Ẹ ti ń retí ètò Nurul Islam, èyí tí àwọn ọmọ olóògbé Màmá Babatunde Elizabeth tílé Gomboro Àbọ̀rẹ́ ní Èrúwà tí wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀ àìsàn láti mú wa fún yín. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó tún jẹ́ kí àwa àti yín kí a tún lè pàdé ní àṣálẹ́ tòní. Àfi Ọlọ́run, àfi ìbí Ọlọ́run, gbogbo àwọn ìgbìyànjú wa, Ọlọ́run ọba Allahu má jẹ́ kí ó di òfo. Ètò yín, ètò wa, ètò tí ẹ ti ń retí, Nurul Islam, ètò tí a máa máa pe a máa rẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde Ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní ìlú Èrúwà lọ́yọ̀ State wa níbí. Màmá yìí, Ọlọ́run ọba Allah bá wa ṣe àlékún ìkẹ́ fún wọn. Àwọn tí Ọlọ́run ọba àlékí ọlá fi ṣe olùkojú ìmọ̀ gbọ́n wa láfẹ́fẹ́, Ọlọ́run ọba Allah má jẹ́ ọ̀rẹ́ wọn, Ọlọ́run máa ṣe àlékún gbéga dáadáa fún wọn ni. Ọlá la hawla wala quwwata illa billahi al-azim. Gẹ́gẹ́ bí ìṣe wa ní gbogbo ọjọ́ àlárúbà báyìí, àwọn bàbá wa, bàbá àlùbáríkà, bàbá ìdùnnú, aláṣẹ àti olùdásílẹ̀ Mahadu Najah ní odidi ìlú Muslim ní Ìbítóyè Street, tí a máa ń tẹ̀lé wá sí prógráàmù alálùbáríkà yìí, iṣẹ́ Ọlọ́run àti ìgbìyànjú sójú ọ̀nà tọba tí ń jẹ́ Allah tí wọn ò fi àsìkò kan lẹ́nu àsìkò wọn láìṣe, òun ni ọ̀fà tí a fi rí wọn lórí ètò lónìí. Kìí ṣe ti àìsàn, kìí ṣe ti àmúdi, kọ́lọ́wọ́n ọba àlekè ọlá kó bá wa ṣe àlékún dáadáa fún wọn. Lónìí, ustaadu mi Sheikh Abdulrahman Ọlálékan Muhammadu Awal, wọ́n ń bẹ lórí ètò lónìí. Bákan náà, àtúnpọ̀ pẹ̀lú àwọn ọmọ ìyá tí a jọ wà ní ibí yìí, kọ́lọ́wọ́n ọba àlekè ọlá kó dúró ti oníkálukú wa. Àwọn ustaz wa, àwọn ni wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa. Ohun tí wọ́n sì ṣe ìdánilẹ́kọ̀ọ́ lé lórí, ohun tí ó pàtàkì ni tó yẹ kí oníkálukú wa kí a tún tún ara mú. Ẹ̀ ń bá jókòó lẹ̀ kó tún jókòó rẹ̀ jó, ẹ̀ ń bá dúró kó mú nǹkan àkọ́wé rẹ̀ àti àwọn bí ó ṣe dè mọ́lẹ̀ kó mú un lọ́wọ́ sítòsí, torí pé ntọ́ pàtàkì gan òun náà fẹ́ bá wa sọ. Ọlọ́run má jẹ́ á ṣe iṣẹ́ àṣedànù nínú ìsẹ̀mí ayé wa. Àwọn okùnfà tí máa ba iṣẹ́ jẹ́, iṣẹ́ tọmọ èdè ènìyàn bá ṣe tó ń lòun sí torí Ọlọ́run ọba àlekè ọlá, àwọn tí máa bà á jẹ́ òun ni wọ́n yànnà rẹ̀ fún wa. Kọ́lọ́run ọba àlekè ọlá kó bá wa tọ́ ahọ́n wọn sọ́nà. Fatafaddal mashkuran minna mahjuran min Allahi subhanahu wa ta'ala.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى والصلاة والسلام على رسوله المجتبى. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọ́rọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ àti Ọlọ́run Ọlọ́run bá ní ṣe fún ànábì rẹ̀ àti gbogbo àwọn ará ilé rẹ̀ lápapọ̀ àtàwọn sọ̀hábì rẹ̀ ìlọ́kùnrin ìlóbìnrin, Ọlọ́run bá ní kẹ́ wọn, bá ní yọ́nú sí wọn. Ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run má yọ wá sílẹ̀ kó nínú kẹ́rì Ọlọ́run.
Allahumma amin.
La ilaha illallah. Gẹ́gẹ́ bí atọ́kùn ètò bí wọ́n ṣe fọ́nrẹ́rẹ́ rẹ̀ síwájú, àkọlé ìdánilẹ́kọ̀ọ́ ti alẹ́ yìí wọn làwọn nǹkan tó ṣe pé ìmọ̀ ń fa kíṣẹ́ iṣẹ́ rẹ̀ ẹ̀dá kó bàjẹ́. Ọlọ́run ṣàánú wa o, má jẹ́ kíṣẹ́ wa má jẹ́ ó ráre o, má jẹ́ kíṣẹ́ wa má jẹ́ ó bàjẹ́ o. Agbárin yìí, agbárin tó ṣe pé ọkẹ́nu púpọ̀ ni, ṣùgbọ́n ìwọ̀nba ntọ́lọ́mbá ní kí a lè bára wa sọ níbẹ̀, a máa sọ kọ́lọ́mbà kó jẹ́ wúlò fún ẹnì kọ̀ọ̀kan wa. Akitiyan wa Àyàn tiwa ni wípé àníṣe àtẹ̀mí àtẹ̀yìn àti gbogbo wa lápapọ̀ kádìjọ tẹ̀lé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wọ àlùjánnà onídẹ̀ra. Àní bá a ṣe ní jẹ́ kan nínú àwọn tó ṣe pé wọ́n máa lé kúrò níbi omi kàwùsára yẹn tó bá dijọ́ gbẹ̀dẹ̀ àlùkìyàmà, tánàbí ó máa sọ pé ashabi ashabi, àwọn èèyàn tèmi làwọn tẹ̀ ń lé dànù yìí, ẹ bá ń fún ọ láyè, ẹ jẹ́ wọn máa wá mú mi. Wọ́n máa wá sọ fáànàbí pé ǹjẹ́ ọmọ ọdún tí wọ́n ti dánwò lẹ́yìn ìgbà tó kúrò níbẹ̀ tán. Àyà kan bẹ nínú Suratul Kahf, àyà náà a máa dẹ́rù bà mí ní gbogbo gbà. Ọlọ́run bá sọ ń bẹ̀ wípé eré òjísẹ́lá Muhammad sọ fáwọn èèyàn pé ṣé kí n fún yín nírò, ṣé ẹ ráyè, ṣé kí n ṣe àlàyé fún yín nípa àwọn èèyàn kan tó ṣe wípé látàyé kí wọ́n tó kú ń bẹ̀ níṣẹ́ wọn ló ti dòbu, níṣẹ́ wọn ló ti bàjẹ́, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà wọ́n yọ̀ sìnkìn, wọ́n rò pé lórí iṣẹ́ tó dáa ńlá wọ́n sì wà lórí rẹ̀ ni. Lóòótọ́ ni pé aláàánú oníkẹ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ńlá ọ̀rọ̀ bí oníṣe. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn àyá alukoran èyí tẹ́ ẹ lè fẹ́ wí ọ̀nbẹ lọ́dọ̀ mi níbí, ọ̀pọ̀lọpọ̀ àwọn hadith èyí tí ń fi ìdí ẹ̀ múlẹ̀ pé àní Ọlọ́run Ọba aláàánú jùlọ Ọlọ́run Ọba ńlọ́jẹ́. Bí àná àwọn àyà tẹ́yìn fẹ́ wí ni wípé àyà tí ń bẹ nínú Suratul A'raf àyà 156 tọ́lọ́run bá ti sọ ń bẹ̀ wípé wa rahmati wasi'at kulla shay'in, Ọlọ́run ní àánú òun Ọlọ́run ọgbà yìí ọ̀fẹ́ ju gbogbo nǹkan lọ. Àwọn kan náà wà fà wọ́n tún sí wípé ìkẹ́ Ọlọ́run àtàánú rẹ̀ ó síwájú ìbínú Ọlọ́run. Àánú Ọlọ́run àti ìkẹ́ rẹ̀ yìí Ọlọ́run ní fasa aktubuha lilladhina yattaqun, àwọn tí wọ́n bá ń bẹ̀rù Ọlọ́run bá àwọn ni wọ́n rí àánú àti ìkẹ́ Ọlọ́run bá, àwọn ni wọ́n rí gbà ọ́. Aláwọn tó ṣe pé wọ́n ń yọ zaka, wọ́n ń ṣe àfọ̀mọ́ owó wọn, àtàwọn tó ṣe wípé hum bi ayatina yu'minun, àwọn tí wọ́n gba Ọlọ́run ọba gbọ́ ní tòótọ́. Lóòótọ́ ni pé oníkẹ́ aláàánú ìlọ́lọ́run. Eléyìí ò gbọ́dọ̀ wá kẹtàjẹba wa táàfin àrò pé Ọlọ́run mi ò rorò, gbogbo tó bá ti wù wá níṣẹ́ àṣà máa ṣe. Àwọn iṣẹ́ kan bẹ̀ wò muhbitat lil a'mal, ká tó lọ síbẹ̀ ntùmú hadith kan wá. Shaitan ẹni ẹ̀kọ́ ó ń sọ fún Ọlọ́run ọba subhanahu wa ta'ala nínú hadith èyí tí Imam Ahmadu èyí tí wọ́n gbà wá nínú musnadu wọn. Wọ́n ní shaitan sọ fún Ọlọ́run ọba pé wa izzatika ya Rabbi, mo fi títóbi rẹ̀ Ọlọ́run ọba, agbára rẹ̀ Ọlọ́run ọba, mo fi búra rẹ̀ Ọlọ́run ọba àti gbogbo àwọn ànábì Ádámà látòkè délẹ̀, la abrahu ugwi ibadaka ma damat arwahuhum fi ajsadihim, ìníyẹ ìnígbò tí màá kó wọn sọnù. Gbogbo àwọn ànábì Ádámà pátápátá, gbogbo wọn ní kó ṣiṣẹ́ bá, gbogbo wọn ní kó wọ̀gbẹ́ lókùngbà tó bá ti ṣe wípé ẹ̀mí wọn ọba sì ń bẹ lára wọn. Ìgbà tó sọ báwọn, Allahu Rabbi, Ọlọ́run wá fún àṣetán lésì wípé wa izzati wa jalali, Ọlọ́run ní òun náà fi títóbi òun Ọlọ́run, agbára òun Ọlọ́run bá òun fi búra, la azalu aghfiru lahum, èmi náà ń ò ní yẹ ń ò ní gbọ́ lẹ́yìn tí ó máa ṣe àforíjì ẹ̀ṣẹ̀ fún wọn, mastaghfaruni, lópin ìgbà tí wọ́n bá sì ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ wá sọ́dọ̀ èmi Ọlọ́run bá. Afáwa Munawi Ọlọ́run bá nìkẹ́ wọn, wọ́n ní wa hadha wa'dun minar rahmani bil ghufran, eléyìí ni àdéhùn òdodo èyí tọ́lọ́run bá tó ṣe fún àwọn ẹrú rẹ̀ pé wọ́n máa kẹ́ wọn, wọ́n máa ṣàánú wọn. Bí kí Ọlọ́run bó ṣe wá gbá yìí tó yìí kò gbọ́dọ̀ kẹ́tànjẹ́ bá wa táwa rò pé bó bá ṣe wù wá láṣẹ máa ṣayé wa, bó bá ṣe wù wá láṣẹ máa ṣe màlẹ́ ẹni. Má ṣe Ìsìláàmù rẹ níṣekúṣe, àfi kó o ṣe níbàámu sí bọ́lọ́run bá bí bó ṣe fẹ́. Àwọn tí máa ń ba iṣẹ́ rẹ̀ ẹ̀dá tí máa ń bàjẹ́, àkọ́kọ́ ń bẹ̀ ó ní ashirku billah, ìmọ̀rọ̀gún mọ́lọ́run bá níbi ìjọsìn èyí tá à ń ṣe, kó máa ké pọ́lọ́run kó tó máa ké pé nǹkan míì. Ṣíríkù yìí ọ̀rọ̀ oríṣiríṣi làwọn àfáà ní à ń sọ nípa rẹ̀. Àwọn kan pè ní al-maradul qatil, wọ́n ní ní àrùn èyí tó ṣe pé ìmọ̀ gbẹ̀mí. Àwọn kan pè ní ad-dawul khabith, wọ́n ní ní àrùn tó ṣe pé ọmọ burú pọ̀. Àtọ́ bá tiẹ̀ ṣe pé àrùn tí máa gbẹ̀mí, téèyàn ó sì jí tí ó bọ̀ náà àlùjánnà, téèyàn ó jí tí ó bọ̀ sínú ọ̀kẹ́, kì bá máa dáa. Ṣùgbọ́n nínú ná lẹ́yìn tó bá kú sórí ẹbọ tí ò láǹfààní láti túbá, nínú ná lónítọ̀hún òní yóò ti bá rẹ̀. Tó bá ń sọ nípa ẹbọ ní ṣíṣe, agbárin tó ti pé òun náà tún kẹnu púpọ̀, òní ẹbọ ńlọ́jẹ́. Kò mọ lórí kéèyàn ó gbé òkúta sílẹ̀ kó o tapolé lórí.
Kó máa yíká lẹ́gbẹ̀gbẹ̀ rẹ̀, kó máa rọ kíká rẹ̀, kó máa lórí eléyìí nìkan, kó máa lórí kí wọ́n mú abuké méje, àfin méje kí wọ́n fi rúbọ, kó máa lórí eléyìí nìkan. Àwọn nǹkan tí ń jẹ́ ẹbọ ọ̀pọ̀ dáadáa. Àwọn àsọ̀rọ̀ ètò sọmálẹ̀ rẹ̀, ara ẹbọ lẹ́yìn náà. Àwọn gbẹ́rẹ́ tó ń sín, ara ẹbọ lẹ́yìn náà. Àwọn gbẹ́kúdè tó so márùn, àwọn ètò sọmádìí, ètò sọmágbà, gbogbo ẹ̀ pátápátá lára ẹbọ ìlélẹ́yìí wà. Àwọn tó tòmára tó rò pé tí bá ti ń bẹ lára rẹ̀, aburú kankan ò lè sí ọ. Àbí fọ́tò ṣéwù kan tó gbé síwájú tó ń ké pè yàtọ̀ sí Ọlọ́run, Ọlọ́run o ti ń ṣẹbọ sọ́lọ́run ọba, o ti ń kò ní Ìsìláàmù díẹ̀díẹ̀ nù. Yẹn ni pé tá a bá ń sọ nípa ẹbọ, àwọn tó kónú ọ̀pọ̀. Nígbà ọ̀ka odidi Kùránì tán, àwọn kútúbà tó kà lẹ́yìn rẹ̀, ibà ọmọ kókó àlùjánnà ni. Tó ń ti bẹ́ẹ̀ náà, o tún ké pé Ọlọ́run ọba kọ́ ló ń ké pé o ti kúrò ní Ìsìláàmù díẹ̀díẹ̀ nù. Ẹbọ ṣíṣe ìmọ̀ ń ba iṣẹ́ ẹ̀dá, ìmọ̀ ń bàjẹ́ ni. Ẹbọ ṣíṣe kò ní jẹ́ kéèyàn lẹ́tọ̀ọ́ sí ìsìnkú Ànábì wa Muhammad tó bá dijọ́ gbẹ̀dẹ̀ àlùkìyámà. Èmi kí mo sọ. Ẹ jẹ́ wọnú Alukoran nínú Suratu Zumar, ayé ẹlẹ́ẹ̀karùn-ún ó dín ní 70, 65. Allah subhanahu wa ta'ala, Ọlọ́run bá ń sọ ń bẹ̀ lẹ́yìn tí ń ṣe kílọ̀kílọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé walaqad uhiya ilayk wa ila alladhina min qablik la'in ashrakta la yahbatanna 'amaluk wa la takunanna minal khasirin. Ànábì lọ́lọ́run bá ń fi ọ̀rọ̀ yìí ní fi ń bá wí. Ọ̀rọ̀ tó lẹ́ni àfẹ́ńbá màtúmọ̀ tí tọ́lọ́run bá ń wí. Ọlọ́run ní ti pàápàá ní ti òdodo àti mísìrì òjísẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam àti síọ́lá nàbí Ọlọ́run àti náà màláíkà Jibril àti náà sí ọ gẹ́gẹ́ bá a ṣe ṣe sáwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n ti síwájú. Tó o bá wá lọ ṣẹbọ sọ́lọ́run ọba pẹ́rẹ́, gbogbo sẹ́ẹ̀rẹ́ tó ṣe pátá yóò dìbàjẹ́ ni. Kódà ó ò ní jẹ́ kan nínú àwọn tí ó jèrè, ìkan nínú àwọn tí ó ṣòfò ńlọ jẹ́. Ọlọ́run ti mọ̀ pé ànábì rẹ̀ ò lè ṣẹbọ, ṣùgbọ́n nítorí èmi àti yín lọ́lọ́run bá fi lọ xìtọ́ọ̀bù yìí lẹ́yìn tí fi ń dojú kọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run bò fi ẹbọ ṣíṣe kò fi bá wọn ṣeré. Ẹjẹ́ wo ní Suratul An'am nítorí wọn bá tó sọ nípa wọn lẹ́yìn ìgbà tó ti ka àwọn ànábì Ọlọ́run àtàwọn iṣẹ́ rí wọn, ọkà wọn bíi 25. Nítorí wọn wá fi parí ẹ̀ ní wípé fabihudahu muqtadi. Àwọn ẹni tá a kà á lẹ́hìn, àwọn ní kò wò kọ́ṣe. Ibi tá a fẹ́ lò mẹ́wàá ni wípé tí wọ́n bá lọ ṣẹbọ sọ́lọ́run bá ní gbogbo ṣé tí wọ́n ṣe pátápátá kì bá dòbu ni, kì bá bàjẹ́ ni. Ẹni pé ẹbọ ṣíṣe ìmọ̀ ń ba iṣẹ́ rẹ̀ ẹ̀dá, ìmọ̀ ń bàjẹ́ ni. Ànábì Ìsá alayhi salatu wa salam, Jésù, ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run bá kí kó máa bá a. Kódà ó ń bá àwọn ọmọlẹ́yìn rẹ̀, ń bá wọn sọ̀rọ̀ yẹn nínú Suratul Maida àyà 72, ó ní innahu man yushrik billah faqad harrama Allahu alayhi al-janna. Ẹ gbọ́ mi o, ẹ̀ ń bá lọ ṣẹbọ sọ́lọ́run bá, ẹ̀ ń bá ètò lé ní nǹkan míì tí ń ké pè, ẹ̀ ń bá tó lé ní nǹkan míì tí ń wá ìrànlọ́wọ́ àbí ìwòsàn àbí ìgbàlà lọ́sọ́dọ̀ rẹ̀, ìṣẹ́gun lọ́sọ́dọ̀ rẹ̀ yàtọ̀ sí Ọlọ́run bá, irú ẹni báwọn Ọlọ́run ti ṣe wíwà àlùjánnà léèwọ̀ fún rẹ̀ níbẹ̀. Ẹni tí ó bá wá wà àlùjánnà bo ní ọwọ́ méjì péré nílé onítọ̀hún inú náà ni ọwọ́, kódà yóò jẹ́ kan náà tí ó ṣòfò. Ọlọ́run mọ̀sí alẹ́ ní òfò àtẹ̀mí àtẹ̀yìn. Àwọn àyà pọ̀ lórí eléyìí. Ẹ jẹ́ kí n sára lọ síbi hadith kan ètí àgbà wa látọ̀dọ̀ jíṣẹ́ lọ́wọ́ bá sallallahu alayhi wa sallam. Màmá wa Aisha radiyallahu anha, àwọn ní a béèrè nípa arákùnrin kan nínú àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n kú sínú àyèmọ̀kan kọ́lọ́n tó gbé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kọ́lọ́n tó gbé dìde lánàbí Ọlọ́run. Sàn pé ẹ̀sìn Ànábì Ibrahim ó ti pilẹ̀ ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́yìn tó yẹ káwọn Lárúbá lẹ́yìn tó yẹ kí wọ́n máa tẹ̀lé. Bàbá táwa fẹ́ sọ nípa rẹ̀ yìí tí màmá Aisha tí wọ́n béèrè nípa rẹ̀, ó kọ́lé a máa jẹ́ Abdullah ibn Jada'an. Arákùnrin tá a wí ọ̀sẹ̀bọ ni nítòótọ́, ṣùgbọ́n ká fi ẹbọ sílẹ̀ ní ti wà ó máa dára púpọ̀ níwà o. Kana yut'imu ta'am, a máa fáwọn èèyàn ló ń jẹjẹ, gbogbo àwọn tí ò ní, gbogbo àwọn ọmọ òrukàn, gbogbo àwọn opó, ìmáa tọ́jú gbogbo wọn. Ẹni tí èso pọ̀ gan á tún máa tọ́jú wọn. Wa yansuru al-mazlum, gbogbo àwọn táwọn èèyàn tí wọ́n bá fọwọ́ láti àfi gbá wọn lójú, ìmáa gbìjà wọn, ìmáa ṣe àtìlẹ́yìn fún ẹni tí wọ́n bò sí tí ẹ̀tọ́ rẹ̀ tí ó fi dé ọwọ́ rẹ̀. Kódà walahu minal a'malil kathir, àwọn iṣẹ́ dáadáa, àwọn iṣẹ́ rere tí ń ṣe kò lóǹkà. Tó ń ti bẹ́ẹ̀ náà ńgbà tí wọ́n bi Ànábì léèrè pé ǹjẹ́ àwọn iṣẹ́ tó dáa yìí ṣé yóò là á níwájú Ọlọ́run bàbí, ṣé yóò wúlò fún níwájú Ọlọ́run? Ntànàbí sọ ni pé ma nafa'ahu dhalik, bí ṣe ń ṣe lè wù kọ́pọ̀ tó kò lè wúlò fún, kò lè ṣàǹfààní fún níwájú Ọlọ́run lókùngbà tó ti jẹ́ pé ó ń ṣẹbọ sọ́lọ́run ọba. Innahu lam yakul yawman rabbighfir li khati'ati yawmiddin. Kò ṣe èsì sọ́njọ́ kan kó sì ládùú àpè Ọlọ́run ọba o, ọjọ́ àlùkìyámọ̀, ọjọ́ ẹ̀san, Ọlọ́run foríjì mí, Ọlọ́run sì ń lọ́mọ àlùjánnà. Kò sì èsì wírí bí sẹ́ẹ̀rì rẹ̀ bó ṣe pọ̀ tó. Yẹn ni pé ẹbọ Ìmọ̀ ń ba iṣẹ́ rẹ̀ tẹ́lẹ̀ bá ṣe, ìmọ̀ bàjẹ́ ni. Yóò tún hàn náà ìṣìpẹ̀ fọ́mọnìyàn tó bá dijọ́ gbẹ̀ǹde àlùkìyàmà. Nínú hadith ìta àfàwà Tirmidhi tí a gbà wá, àtàfàwà Hibban táwọn Ibn Hibban tí a gbà wá látọ̀dọ̀ Auf ọmọ Malik, òjíṣẹ́ Ọlọ́hun Ọba sallallahu alaihi wasallam sọ pé àtàní àtìn min indi rabbi, ẹnìkan wá bá mi látọ̀dọ̀ Ọlọ́hun Ọba mi, ó wá ń sọ fún mi pé Ọlọ́hun Ọba mi ó sà mí lẹ́sà láàrin nǹkan méjì. Ọlọ́run ní kí n sẹ̀sà nǹkan ẹyọ kan láàrin nǹkan méjì. Nǹkan alákọ̀ọ́kọ́, an yudkhila nisfa ummati aljanna, ìmọ̀ kọ́lọ́hun Ọba kó sọ ìlàjì nínú ìjọ mi, ìlàjì nínú àwọn ọmọlẹ́yìn mi, kọ́lọ́hun Ọba sọ wọ́n sínú àlùjánnà onídẹ̀ra, tàbí kọ́lọ́hun Ọba yọ̀ǹda fún mi kí n sì pẹ̀ ẹ̀dá tó bá dijọ́ gbẹ̀dẹ̀ àlùkìyámà. Ànábì lọ́hùn wá rí wípé tó ń bá sí pẹ̀ wọn, àwọn tí ó tẹ̀lé wọn àlùjánnà wọn pọ̀ ju ìlàjì tọ́lọ́hun wí nǹkan lọ. Fakhtartu shafa'ata, mo wá tọ́ lọ́dọ̀ lọ́wọ́ bá pé tọ̀ ìsìpẹ̀ ó ní kó fún mi kí n lè ṣe lálùkìyámà. Ìsìpẹ̀ yìí kò wá ní jẹ́tẹ̀ nìkan ibi tá a fẹ́ lónìí. Wa hiya liman mata min ummati la yushriku billahi shay'an, yóò máa jẹ́ tẹ́ni tó bá ṣe pé ó jáde láyé kò ṣẹbọ sọ́lọ́run bá tí jáde láyé, àbó tí ẹ̀ ṣẹbọ ṣùgbọ́n ti túbá kú ńbẹ̀ pátápátá, Ọlọ́run nìkan ní í sìn tó fi di pé ó jáde láyé. Yàtọ̀ sílẹ̀ yàn, àwọn ànábì Ọlọ́run gbogbo pátápátá lọ́run pa láṣẹ irú eléyìí, ààyè ò ní sí láti fẹ́ lójújù báyìí lọ. Yẹn ni wípé lára àwọn nǹkan tí máa ń ba ṣe rí ẹ̀já jẹ́ òní ẹbọ ṣíṣe. Ẹ dákun, ẹ̀já jìnnà sí. Àpèjúwe ẹni tí ń ṣẹbọ sọ́lọ́run ọba bí ọ̀gá tó fowó rẹ̀ ti ra ẹrú ni, owó rẹ̀, owó ogún rẹ̀ ìra ẹrú lánìyàn pé ẹrú wọn máa ṣiṣẹ́, yóò máa wá mówó fún òun nílé. Ẹrú wa ń ṣiṣẹ́, ọ wà ń lọ kówó fẹ́lòmíì, kò lè tẹ́ nìkankan wa, kò lè tẹ́ wa lọ́rùn, kò lè dùn mọ́ wa nù. Bẹ́ẹ̀ náà ni ó sì lè dùn mọ́ Ọlọ́run ọba nù. Ọlọ́run lọ́dọ̀ wa, ọ̀hún lọ́ba tí ń pèsè fún wa. Àmì sókè mí sílẹ̀, kò sẹ́yìn Ọlọ́run ọba yìí. Bó o ṣe dàgbà, bó o ṣe dépò tó dé, kò sẹ́yìn Ọlọ́run ọba yìí. Kó ajẹ́ pé Ọlọ́run ọba náà wà á fílẹ̀ òní ojọ́sìn fún kọ́ mọ́ á lọ sí nǹkan mi, kò lè tẹ́ Ọlọ́run ọba, kò lè tẹ́ lọ́rùn. Ló fi jẹ́ pé ẹ̀ ń bá ń ṣẹbọ sọ́lọ́run ọba, iṣẹ́ rẹ̀ tó ṣe lọ́sàn-án, lóru, lálẹ́, gbogbo ẹ̀ pátápátá òní yóò dìbàjẹ́ níwájú Ọlọ́run. Lára tí máa ń jí kí sẹ́ẹ̀rì ẹ̀dá kó bàjẹ́ níwájú Ọlọ́run, intihaku maharimillahi subhanahu wa ta'ala fil khalwa. Ọ̀pọ̀ nínú ẹ̀dá tó ṣe wípé tí bá ń bẹ níta, tí bá ń bẹ ní gbangba, ní wálíà, kò ní hùwà tí ọ̀dà. Ṣùgbọ́n tó bá kó òun àtọ́lọ́run tán, nígbà tó bá wà ní kọ̀kọ̀, gbogbo ntọ́lọ́wọ́n bá ṣe léwọ̀ pátá, gbogbo ẹ̀ ní ó máa rọ́ọ̀lù. Bí ṣe ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ni ó máa mutí, bẹ́ẹ̀ ni ó máa ṣe sìnà, bẹ́ẹ̀ ni ó máa ta tẹ́tẹ́. Ẹlòmíà máa fi ìlú rẹ̀ tí wọ́n ti máa fi lẹ̀ tí ó lọ sílùú míì, kó lè bá mutí, kó lè bá tẹ́tẹ́tẹ́, kó lè bá wọ́n wà ètí ọ̀dà. Ọwá ń tanra rẹ̀ jẹ́ ní àbọ̀lọ́wọ́n ba lọ́ ń tàn jẹ́ o. Àwọn Yorùbá ní ọ̀tá fàókè òyìnbó bọ́ba yí ọ̀bá rí ọ tọ̀hún wọ̀ ẹni bí kò sí ní tó lè ṣe tọ́lọ́wọ́n ba subhanahu wa ta'ala, tọ́lọ́wọ́n ba tí ò rí ọ. Nínú hadith èyí tí wọ́n gbà wá látọ̀dọ̀ àfàwà Ibn Majah, kọ́lọ̀ nǹkan bá nìkẹ́ wọn, wọ́n gbà látọ̀dọ̀ kan náà sàbí torúkọ rẹ̀ ń jẹ́ Thawban. Bàbá wa Albani wọ́n ní hadith yìí hadith tó lálàáfíà ni. Kálọ̀ wọnú silsilatul hadith sahiha 5028 ọ̀nbẹ níbẹ̀. Òjíṣẹ́ Ọlọ́hun bá sallallahu alaihi wasallam sọ pé la ya'tiyanna aqwamun min ummati. Ó kù sáà káwọn èèyàn kan nínú àwọn ọjọ́ mi kí wọ́n dé tó bá dijọ́ gbẹ̀ǹdẹ̀ àlùkìyàmà. Nígbà bá dé, gbogbo sẹ́ẹ̀rì ayé pátá ni wọ́n kó wá bí hasanatin, wọ́n kó àwọn sẹ́ẹ̀rì kan, wọ́n kó wá ka amthali jibali Tuhama bayda. Àwọn sẹ́ẹ̀rì yìí yóò dàbí òkè Tuhama, yóò wá funfun pín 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 pín. Fayaj'aluha Allah haba'an manthura. Bí sẹ́ẹ̀rì bó ṣe wá pọ̀ tó, bó ṣe tóbi tó, bó ṣe funfun tó, gbogbo ẹ̀ pátá Ọlọ́run bó kú dànù ni. Ọlọ́run bó ṣe gẹ́gẹ́ bí eruku èyí tó fọ́nká bí èlùbọ́ èyí tí ò lè wúlò fún ẹni tó ní. Faqala sọ̀hábà, àwọn sàbí ànábì níjọ́ náà lọ́hùn, wọ́n wá ń sọ fún ànábì pé sifhum lana ya Rasulullah, àwọn èèyàn wo ni èrè òjìṣẹ́ lọ́wọ́ bá ṣàlàyé wọn fún wa, nakhsha an nakuna minhu, ẹ̀rù ń bà wá kọ́mọ̀ jẹ́ pé kan nù wọn ìlàjẹ̀. Faqala nabiyyu sallallahu alaihi wasallam yusallun kama tusallun, àwọn táwí wọ́n ń kírun bẹ́ẹ̀ náà ṣe ń kírun, wa yasumun kama tasumun, wọ́n ń gbàwẹ̀ bẹ́ẹ̀ náà ṣe ń gbàwẹ̀, kódà wa yakhuduna minal layl mithla ma ta'khudun, bẹ́ẹ̀ sì máa ń jí lóru tẹ̀yìn náfìlà tẹ̀sí tàájúdù, àwọn náà máa di lóru tí mo sì já lù. Gayra annahum, bọ́yẹ̀ nípa àwọn tá a wí yìí, idha khalaw bi maharimillahi intahakuha, tó bá káwọn àti ntọ́lọ́wọ́n bá ṣe léwọ̀ láwọn nìkan, wọ́n rọ̀ lókun Ọlọ́wọ́n bá ní gbogbo ntọ́lọ́wọ́n ṣe léwọ̀ pátá, wọn ò ní ṣe kan láṣẹṣẹ́kù. Ẹni pé lára tí máa ń ba sẹ́ẹ̀rì ẹ̀dá tí máa ń bà jẹ́ náà, Ọlọ́run ṣàánú wa. Lára ẹ̀ náà bákan náà, alimannu bil amali salihi, Ìmáa ṣèrègùn torí iṣẹ́ rẹ̀ tọ́lọ́ ń fún ọ sí, iṣẹ́ rẹ̀ tọ́lọ́ ń fún yìí sì wọ́n lọ́dà sí, Ọlọ́run ló fún ọ sí. Bọ́lọ̀ ń bá jẹ́ kéèyàn orí náfìlà yàn, ó dúpẹ́ fọlọ́run bá ní. Tọ́lọ́ bá jẹ́ kó rí dáadáa kan sí, ó dúpẹ́ fọlọ́run bá ní. Ọlọ́run ló ní o lè ṣe. Wa ma tasha'una illa yasha Allahu rabbul alamin. Ọwọ́ àṣìṣe rẹ̀, iṣẹ́ rẹ̀ tọ́lọ́ ń fún ọ sí, ọwọ́ à ń fi ń ṣèrègùn. Ẹ máa wo ìyá aláìmoore yìí, ìyá aláìmoore yìí, ìgbà tí bí ń pa tí yà ń jẹ́ tí ńlá ńlá sí káàkiri. Àwọn tá a daṣọ bò lára ni, àwọn tá a fi ṣiṣẹ́ ni, kódà ibi tó ti bó ṣe ní mọ́tò, bó ṣe nígbà, bó ṣe láwo, kò sẹ́yìn àwa yìí. Ta ni ọ́? Lillahi mulku samawati wal ard. Ntí bẹ lọ́ọ̀rẹ́ Ọlọ́run kan lù ọ́ lálàánú ni, bí ó lù Ọlọ́run bó lù ẹlòmíì. Káwá ṣiṣẹ́ rí ká máa wá ṣèlégún rárá tí máa ń bá ṣe rẹ̀ ẹ̀dá tí máa ń bàjẹ́ ni. Nínú Suratul Baqara, Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, mo pàyín tẹ́ jọ onígbàgbọ́ òdodo, la tubtilu sadaqatikum bil manni wal adha. Dáadáa rí èyí tẹ́ ṣe, sàárà yín tẹ́ ṣe, ìtọ́jú àánú tẹ́ ṣe, iṣẹ́ olóore tẹ́ ṣe, ẹ má fi ìrègùn Ọlọ́run ẹ má fi bàjẹ́, sùtá ẹ má fi bàjẹ́, kẹ́ má bàa dàbí ẹni tó ṣe pé ọ̀nàwó rẹ̀ kọ̀ ná nítorí tọ́lọ́run, ṣùgbọ́n nítorí iṣẹ́ àrími ìníṣẹ́ ná owó rẹ̀. Nínú Sahih Muslim, òjíṣẹ́ náà ọba sallallahu alaihi wasallam sọ pé thalathatun, àwọn èèyàn mẹ́ta kan bẹ̀, la yukallimuhumullahu ta'ala yawmal qiyamati wala yanzuru ilayhim wala yuzakkihim wa lahum adhabun alim. Ọlọ́run bò ní síjú àánú, kò ní sí wò wọ́n, Ọlọ́run bò ní bá wọn sọ̀rọ̀, yóò gùn rí kò lọ́dọ̀ wọn, iye ẹlẹ́ta ìlérò yóò máa jẹ́ tiwọn, Ọlọ́run bò ní fọ́ wọn mọ́ kò ń bí ẹsẹ̀ wọn. Abu Dharr tó gba àdìfì wa, Ọlọ́run yẹn ní qad khasiru wa khabu ya Rasulallah, sifhum lana ya Rasulallah. Àwọn tó kà ń pa wọn yìí, wọ́n ti ṣòfò, ayé wọn ti ta, tí wọ́n ti bàjẹ́, ṣàlàyé wọn fún wa èrè òjíṣẹ́ Ọlọ́run ba. Bàtà níbi ọmọ àká ẹni àkọ́kọ́ tọkọ dákọ ni pé almusbilu, ẹni tó ti pé bá wọṣọ, bá wẹ̀wù yọ wọlé, bá wọ ṣòkòtò yọ wọlé, gbogbo tó bá rí ọwọ́ pátá yọ wọlé. À ń bọ̀ àsọdẹ lẹ́yìn nígbà tá a bá ń ṣàlàyé nípa bóò ló ṣe yẹ kí mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, báwo ló ṣe yẹ kí kó mọ́ra. Ibi tá a fẹ́ lò ń bẹ̀ gangan ni pé walmanan bí àtìyàtì, ẹni tó ṣe pé bá fún ni yóò ṣèrègùn, ìrègùn tó ṣeun ládàtà ẹ̀kọ́ orí ń bisẹ́ rẹ̀ ó ti fi bàjẹ́. Lára ẹ̀ náà bákan náà, lára tí wọ́n jẹ́ kí sẹ́ẹ̀rì ẹ̀dá kó bàjẹ́, raf'u sawt fawqa sawti nàbí sallallahu alaihi wasallam. Ìgbà tá nàbí ń bẹ láyé, kéèyàn máa gbóhùn òkè, kó ń wéèyàn, káríwó èèyàn, kó ju ti ànábì Muhammad lọ sallallahu alaihi wasallam, eléyìí náà ń ba sẹ́ẹ̀rì ẹ̀dá ìmọ̀ bàjẹ́. Lẹ́yìn tánàbí tún jáde láyé náà, kó wá lọ síbi sàárè rẹ̀ kó máa pariwo, eléyìí náà ń ba sẹ́ẹ̀rì ẹ̀dá ìmọ̀ ń bàjẹ́ ni. Yàtọ̀ sílẹ̀ yẹn, ká máa ka àdìsí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kó o tún máa wá rojọ́, eléyìí náà máa ń ba sẹ́ẹ̀rì ẹ̀dá ìmọ̀ ń bàjẹ́ ni. Àbánabí ni a ṣe nǹkan, wọ́n tún wá rò pé láàká ìsì ẹ̀ ó tún kúnjú ti ànábì wa Muhammad lọ, àbọ̀ rò pé bóyá ìlànà tánàbí mọ́ ọgbọ́n rẹ̀ ó tún kúnjú eléyìí lọ, eléyìí náà lára tí máa ń ba sẹ́ẹ̀rì ẹ̀dá tí máa ń bàjẹ́ ni. Nínú Suratul Hujurat ayé ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, mo pè yín tẹ́ jẹ́ onígbàgbọ́ òdodo, ohùn yín ẹ má gbéga ju ti ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lọ. Tẹ́ bá ń bá a sọ̀rọ̀, ẹ má jẹ́ kó ohùn yín ẹ má jẹ́ ọlọ́ọ̀kẹ́ ju ti ànábì lọ. Tẹ́ ẹ fẹ́ kí sẹ́yìn ó bàjẹ́ ni, tẹ́ ẹ sì ní fura mọ́ bẹ́ẹ̀. Nínú Suratul Hujurat, afa Qurtubi wọ́n ní hadha fi hali mamatihi wa ba'da mamatihi, fi hali hayati wa ba'da mamatihi. Àyà yìí ó ń ṣiṣẹ́ nígbà yí ànábì, ìgbà tánàbì tún papòdà tán, tó jáde láyé tán, àyà yìí ó tún ṣiṣẹ́. Bó ló ṣe jẹ́? Li annahu muhtaramun hayyan wa mayyitan. Tó lánàbì ẹni ọ̀wọ̀ ni, ọ̀nsẹ̀mí ni o, àbótijáde láyé ẹni ọ̀wọ̀ ìlànà bí wa ò ní í ṣe. Àwọn ọ̀rọ̀ yìí pọ̀, èyí tí ń fi káyìn rẹ̀ fún talẹ́ ni pé at-ta'ali ala Allah, kéèyàn máa fọlọ́wọ́n ọba búra pé lámarin ò lè wà lùjánà, lámarin inú ná ńlọ́wọ́, torí pọ́ńsà àwọn àsìkò kan láwọn àsìkò kan àbómi ẹ̀dákun eléyìí náà léwu o, kọ́ máa pè yẹn ní kèfèrí, gbogbo yẹn pátápátá ló ti háṣà dà fún ẹni tí ó wà lùjánà, ẹnu rẹ̀ wọ́n ti gbọ́, ẹni tí ó wọ̀ ná, ẹnu rẹ̀ wọ́n ti gbọ́, ó ti bẹ̀rù Ọlọ́run ọba. Gbọ́ àdìfì kọjá ẹ̀kọ́ fún ọ. Abu Hurairah lọ́gbà wá, àdínú Sunan Abi Dawud. Òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam sọ pé kana rajulan fi bani Israel, àwọn èèyàn méjì kan bẹ nínú àwọn bani Israel. Àwọn méjì táwí mutawakhayni, ọmọ ìyá ńlá méjì ní àṣírà wọn. Ìkíní nínú wọn muti'un, ìmọ̀ tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba. Ẹ̀kejì muqassirun, ìmọ̀ sàṣẹ̀tò labalanti tọ́jẹ́ tọ́lọ́run ọba. Èyí tí wọ́n máa ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba kèé yẹ kéé gbò tí máa ń bá kejì rẹ̀ wí pé a máa kírun déédéé, máa gbàwẹ̀ déédéé, bẹ̀rù Ọlọ́run ọba níkọ̀kọ̀ àti ní gbangba. Bíbáwí wá pọ̀ débi pé níjọ́ kan ọ̀rẹ́ rẹ̀ tí tọ́jú aláṣẹ tó ń wá ń sọ fún pé àà bó ló ṣe jẹ́, wọ́n bí sórin mágini àkúntà aláyàrọ̀ kì í bá ìwọ lọ́lọ́run ni, ìwọ ló ń sọ mi ni, sọlọ yín ọtí mi ni, bó ló ṣe jẹ́, fi tẹ̀sẹ̀ tiẹ̀, má bù mí, má bà ń wíjọ́ mọ́, ìwọ kọ́ lọ́lọ́run tó dá mi. Èyí tó jẹ́ olùtẹ̀lé Ọlọ́run òun wá ń sọ fún mi pé wàláhi la yaghfirullahu laka, Ọlọ́run ò ní foríjọ. Nínú ẹgbàá ọ̀rọ̀ mi, inú ná ńlọ́wọ́ tó bá dijọ́ gbé dàlùkìyàmà.
Ọlọ́run wá fún lésì wípé Ọlọ́run fún mọ̀ tí hàn ètò òrùkú ń tẹ̀ láti Ọlọ́run, Ọlọ́run wá fún lésì pé àkóńtà bí àhán lè mọ̀ o ti ní màá ń pọ̀ wọn Ọlọ́run, o ti mọ̀ tí wọ́n kọ́ lẹ̀ nípa ẹni bí amkúntà lámà fi yàdí kọ́ dìrà àbò oníkápá lórí ti ń bẹ lọ́wọ́ wọn Ọlọ́run bá ìwọ gángan tó léyìn ọ̀wọ̀ náà, ìwọ gángan lọ́wọ́ náà tó bá jẹ́ gbẹ̀dẹ̀ àlùkìyámẹ́. Àwọn ọ̀rọ̀ yìí ó tún pọ̀, kọ́lọ́n kó ṣàánú wa. Àwọn tánàbí mu wá kéèyàn kórìíra rẹ̀, àlẹ́ àwò ṣíṣe, gbogbo àwọn nǹkan wọ̀nyí ìmọ̀ bá ṣe rí ẹ̀dá, ìmọ̀ bá jẹ́ ni wọn bá ń tí a lè sọ ní alẹ́ tó inú kọ́lọ́n bá kó sí wa lórí láyé àti lọ́jọ́ gbẹ̀ǹdẹ̀ àlùkìyámẹ́.
Tọ́ adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó ní kí a lè gbọ́ bí a ṣe gbọ́ yìí, kọ́lọ́n jẹ́ kí ó wúlò fún wa. Kì í dùn ọ̀pọ̀ sókí ní ọbẹ̀ oge. Àwọn àkọsílẹ̀ wọn ọ̀pọ̀ gan-an, a sì rí i pé tí wọ́n bá wa sọ̀rọ̀ yìí, tí èmi àti yín tí a wá bùkátà sí ni. Nílẹ̀ Yorùbá wọ́n ní kìràkìtà ọ̀dọ́là kájíṣẹ́ bí ẹrú kò dá nǹkan kan, ká máa tilé Ọlọ́run bọ́ sílé Ọlọ́run, ká máa ti Mọ́kà bọ́ sí Mọ̀dínà. Tí ọba jẹ́ pé ẹbọ ń bẹ lẹ́rù wa, ní àṣeyọrí kankan èyí tí Ọlọ́run ọba àlékè ọlá tí ó kọ́ lẹ̀ fún wa, kọ́lọ́run ọba àlékè ọlá kó dúró sí wa. Náà ẹ ti wọlé o, kí ni ìbéèrè yín?
Ìbéèrè wa ni pé ìmáàmù tí ó ń tàkùrọ̀ àbí tí ẹ ń fi ní Ṣé irun kíkí lẹ́yìn ìmáàmù bá wọn?
Náà. Wọ́n ti gbọ́ yín yé, wọ́n dà á lónìí nísìn náà, Mustaz.
Ọlọ́run sàn yín lẹ́sàn rẹ̀. Ìmáàmù tá a bá rí àrídájú, tá a rárídájú pé eléyìí ó ń sàsọ̀rọ̀ àbí ń wọṣẹ́ fáwọn èèyàn, irú ẹni báwọn a kì í kírun lẹ́yìn rẹ̀ o. Ọlọ́run bọ́ gba ìrun wa lẹ́sìn fún wa o.
Tọ́ ètò yín, ètò wa fún àwa tí a bá ẹsẹ̀ ń wọlé dé, Nurul Islam, ètò tí a pìyàmá rẹ̀ ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde ilé Gomboro Àbọ̀rẹ́rìn ní Èrúwà, òun náà tún ni ó sì ń lọ lórí afẹ́fẹ́ báyìí. Kọ́lọ́mọba àlekè ọlá kí ó gba gbogbo ẹ̀ ní ìjọsìn fún oníkálukú wa. Gbogbo àwọn tá a fẹ́ dá sí ètò ní ìta, nọ́mbà tí a pèsè òun lélẹ́yìí: 08071391132. Ní ẹ̀ẹ̀kan sí i, àwọn tá a fẹ́ dá sí ètò láti ilé wa, 08071391132. Ọlọ́run ọba àlekè ọlá yóò dúró tì wá. Ustaz wa, ìbéèrè kan tẹ̀ wá lọ́wọ́ níbí. Ẹni tí Ọlọ́run ọba àlekè ọlá tí ó ṣe dáadáa fún, tí wọ́n bí sínú Islam, tí Ọlọ́run ọba àlekè ọlá sì dá lọ́lá náà. Ẹ ti wọlé o, kí ni ìbéèrè yín? Ẹ jìnnà sí rédíò yín àbí kẹ́ ẹ pa rédíò. Wa aleykum salaam tó la. Ẹ káalẹ́ o, kí ni ìbéèrè yín?
Nígbà wọn bẹ̀rẹ̀ ni pé wọ́n ṣàlàyé pa ẹbí ń ba nípa ẹ̀sìn tẹ́wọ̀n lọ́wọ́ sí.
Náà.
Wọ́n sọ̀rọ̀ pa ẹbọ.
Náà.
Wọ́n lè ìdájọ́ kí èèyàn ṣàfihàn láti afẹ́fẹ́ nìyẹn.
Ọlọ́wọ́ san yín lẹ́san rẹ̀. Ìdájọ́ kéèyàn tẹ̀ fún yàn náà, wọ́n ti gbọ́, òun sì dá wa lóhùn rẹ̀.
Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Títẹ̀ fún ni èèwọ̀ ni nínú ṣẹ̀ríà Islam. Nínú tafsiru alukur'an al-azim tá a fa Qurtubi tí a ṣe, ìtumọ̀ méjì ní fún àyà wa anna al-masajida lillahi, yẹn ni pé àwọn tó bá jẹ mọ́ oríkèéríkèé ara a kì í fi tẹ̀ fún yàn, èèwọ̀ ni. Ànábì ní tí wọ́n bá tó yọ̀ǹda fún wa láti forí balẹ̀ fẹ́ lómi yàtọ̀ sọ́lọ́wọ́n ba, ó bẹ lóyún ìbá paláṣẹ pé kó tẹ̀ fún un. Ṣùgbọ́n kéèyàn wá tẹ̀ fún yàn kò tó ní tábí sọ pé ó ti di kèfèrí, ó ti ṣẹgbá, ó ti ṣàwo, ó lè rí àlùjánnà wọ̀, ó lè rí ìyọ́nú Ọlọ́run ba. Ẹ̀jẹ̀ abẹ́rẹ́ Ọlọ́run ba o. Bàbá ẹnìkọ̀ọ̀kan akọ́lọ́kọ́ àlùjánnà o, n kò sì kọ́ iná o.
Ìsọ ẹni tí wọ́n bí sínú Islam tó Ọlọ́run sì dá lọ́lá, ṣùgbọ́n tó yẹ kí gbogbo Ọlọ́run bá àlékè ọlá dá nǹkan míì ló fi ń jíyìn fún, ìdájọ́ orú ẹni bẹ́ẹ̀ kì í nínú Islam pẹ̀lú àsìkò wa tí ó ti lọ.
Ọlọ́run bá dáa, ó fún ní ó sọ̀rọ̀ fún un. Gbogbo orí ń kí wàá ní sójú ọ̀nà tó lọ́wọ́ bá irú ẹni
ó wá ń gbògbó fẹ́ lómi lẹ́yìn Ọlọ́run.
Irú ẹni báwọn lára ẹ̀ bọ́ lára tí màá ń ba sẹ́ẹ̀rì ẹ̀dá jẹ́ lára ẹ̀ náà lónítàn lówó kọ́lọ́run bá kó sànù wa.
Ibi tí a dúró sí òun ni eléyìí. Àsìkò kò bẹ́ẹ̀ nìkan kan ṣe ọ̀rẹ́, kọ́lọ́mọba àlekè ọlá kó dúró tì wá. Ẹni tí ó jẹ́ kí ẹ máa gbọ́n wa kétékété, àwọn náà ni broda Adéyẹmí Hamzat. Ọba Allah kò bá wa gbé wọn ní orí sókè. Olóòtú ètò yìí, àwọn ní Alhaji Tohir Abọ́ládé Imam. Èmi ọmọ yín Hiskil Hamzat yẹn yẹn ṣe ma asalama.